Des hommes. Anɔndi wo wo dema ye a bude pa e fla mo pen yo wo anondi wo wo dema ye a bude pa e fla mo pen yo wo dema wo di o dema konyo aten pa. Dema jra yeke wo dema tene de kule mo. Dema wo di o, dema konyo ate pa. Dema wo di o, dema zanemi wo. Ano mo je nyefo. Mo ble mani mese yo. Bonyo pli mo mo e, nde nyo po mo yo. Ano mo je nyefo. Mani glo glo ka mo. Bo mo pli mo mo e, ne po mo yo de pakla mo mo jaun ja. Masanyu ni tun, de ma pa nyu peche. De ma wo di o, de ma wo di o, de ma ponyo ate, de ma wo di o, de ma nu amese ni de ma wo. Ano mos ma sa tun su o, ma che ka o nya ka ini yo, ma che nyu asma wo, de mo von jeje, mo pi di ba yi. Ina mo pi di ba yi, mo pi di ba yi o. Di ma nu o, ma che di ma nu o, ina mi se ni ble, mi se ni ble ma wo. Yeah. De ma wo di o, de ma wo di o, de ma ponyo ate pa, de ma ponyo ate, de ma wo di o, de ma za di mli, oh. Kamonda, Mamo Paul Dodo Mondion. Salut à toi, Hervé Djedjemia. Mɔni ayi ko tún ɛ, gbɔgbɔ di wɛ ma di ba ja te, ɔnyamɔ ni, ɔnyɛ ɔpɛn, ɔnyɛ ɔdi dɛ, mɔ ɔnyini ble ka suma gba di. Mambo glasa yi aji o, aji o, aji o, aji o. Ne yi ma yi aji mɔ mo kele, e mo gla o mɔ ka o. Gbe ato agbe mɔ kele, eh. Oh, mache, afunwo, mɔni asunyo isosi o. Ina pɛ di asu aje mɔne, mɔ kwage, dege wa gomio e, de gomio bi e di de bla osu no pe de ka o. Ina pɛ di asu aje mɔne, ana mɔnɔ kake nyo. Ubo saje, ubo ki e ye wai, wa kwa maze, wa kwa onyre, wa na mazo ma kwe, pai, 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 pai. Mo kwa ma mu plia, eh. Dodi wo na sie duo, ma kwe ne ma so kwe, ma se ane mo due ko pa sia. Ina ma kle ye ane ma so kle. Mo ni sai mo gba klo ye ye. Mo ni ma nyo san o. Setse Mondion, Eloge Borou, Colé Laurent, Gawe, Mondia Wetou, Amélie Faye, Tidiane Moula, Issifou Martine Glaou, Christine Lydie, Marie Chevrier, Papa Nadeni